Yibeoogo, madame.
Bɛlo.
Ah, ibe kɛma.
Lafiya yãmb kãnse.
Lafiya. Tak soab beeme?
N gee b bee pʋgẽ. Donc y gaafare. Zak soabã sãam n wa yaa pʋʋsẽ.
B zĩig wa.
Tɩ zĩig beeme.
Yã koomã.
Ah non, koma na yɩ sõma. Bark pʋsgo.
Donc m na n bas lame lame.
Aha.
Yĩns gãase fo lafiya lafiya. Yɩ noto.
Ay, nin-kẽemã n maan kaalem zugẽ woto wã yaa.
Poorẽ.
Wala tõnd me taa n pʋʋs kʋʋra tɩ na leb n kõ y pʋʋsem wa. Rʋʋmã y pa kɩɩmã. Fo bãaga bil yaa bõe?
Mam bãaga sɩda yẽ beoogã sãn vẽe woto vʋʋsmã woto no kõsga sãagã sãn wẽ mam par woto maam tar kẽn n kẽnd kosga wã ka be ne wã woto la m wat wã tɩ sãn yik n na n kẽnd woto pʋgã n zabd n kell n gõta wotone sãag pʋ-zabra a sɩda fãa yẽ pa nana dɛ.
La rẽ yĩnga pa bã-kãngã la a na n kʋ nin-kẽemã tõnd yĩm wã.
La fo yaa yalem la baa yaa bãagã n kʋ nin-kẽemã yaa fo pa sõm n gom tɩ lɩ to.
Fo me yaa mi tɩ bã-kãngã pa yõkd woto ye põsa wa.
Baa pa na kõs yaa fo pa gom t'a gom ye.
Tɩ maan tɩ rãmb wa tõnd na yɩ waa ka bala.
Bon, bas tɩ d na n bõo sora yaa. Bon, d na n bõo yaa sora yaa. Ah, voilà. Voilà, wẽna paala.
Wẽna kõ laafɩya.
Voilà. Baroka.
Wẽna kell n paasa.
Mam n kee, mam n kee, mam n kee. Manike, manike, manike.